Dákun bá wa lé wọn jìnnà sí.
Ìfọkànsí wa ń bẹ ọlọ́mọsàdì ọjà sí dáadáa.
Ọlọ́run tó já síbi tá a fẹ́.
Má jẹ́ ọjà sófo.
Má jẹ́ ọjà sófo.
Babalágége.
Bàbá Lágége.
Bàbá mi àgbà oho ẹ.
Gbogbo àfà.
Ẹ bá ń wílẹ̀ ẹ̀kẹ́ náà.
Tí ó kù síbi kan.
Ẹni yá Habiballah. Yabna Adam.
Yabna Adam.
Yabna Ilori.
Yabna Ilori.
Hayyaka rabbuka.
Hayyaka rabbuka.
Wa adama dawlataka.
Wa adama dawlataka.
Wa afaka Allah.
Wa afaka Allah.
Ẹtún wílẹ̀ ẹ̀ka sí ẹni yá Habiballah.
Ya Habiballah.
Yabna Adam.
Yabna Adam.
Yabna Ilori.
Yabna Ilori.
Hayyaka rabbuka.
Hayyaka rabbuka.
Wa adama dawlataka.
Wa adama dawlataka.
Wa afaka Allah.
Wa afaka Allah.
Gbogbo bí Ọlọ́run fi àánú rẹ̀ àtòrè rẹ̀ àtàánú rẹ̀ sí àtìkẹ́ rẹ̀ àtàláfíà rẹ̀ téèyàn fi lo ayé dalẹ̀.
Gbogbo bí Ọlọ́run fi àánú àtòrè rẹ̀ àtàláfíà rẹ̀ Ìlú ayédalẹ́.
Gbogbo baba mudiru bá wà báyìí, wọ́n ń sùn lọ́wọ́ ni, wọ́n ń jẹun lọ́wọ́ ni, wọ́n ń bá yàn sọ̀rọ̀ lọ́wọ́ ni, wọ́n jòkó ni, wọ́n ń wo tíra ni, Gbogbo fóònù ni, gbogbo tó bá wù ú lè máa ṣe lọ́wọ́ báyìí.
Gbogbo bí táwọn ń sùn lọ́wọ́ Wọ́n jòkó ni. Wọ́n wo tíra ni. Wọ́n fóònù ni. Yéwù ṣe sí tó bá lè wọ́ wà báyìí.
Ọba ń ṣe àmì ni Ọlọ́run ránṣẹ́ àánú rẹ̀ sí wọn, Ọlọ́run ránṣẹ́ àlàáfíà rẹ̀ sí wọn, Ọlọ́run ránṣẹ́ àlàáfíà rẹ̀ sí wọn. Ọyẹ wílẹ̀ kẹ́rẹ́ ní baba Alágége, baba Mudirul Markaz, ẹni Ọlọ́run ránṣẹ́ àánú rẹ̀ sí wọn, Ọlọ́run ránṣẹ́ àánú rẹ̀ sí wọn, ránṣẹ́ àlékún àlàáfíà sí wọn, ránṣẹ́ àlékún ààbò rẹ̀ fún wọn, ránṣẹ́ àlékún sọ́ọ̀ rẹ̀ fún wọn. Ẹ wá wí ẹni àtàwọn àtàwa olólùfẹ́ wọn.
Àtàwa olólùfẹ́ wọn.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Àmín tí wọ́n mẹ́ta, àmín.
Àmín. Àmín.
Ó ti rí bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ń ṣàánú yín, ẹ jẹ́ ń ṣàánú yín.
Àánú.